Ẹ̀yà rẹ̀ òkò tó lọ. Àti ìyá kankan wò lára ẹ̀yà rẹ̀ òkò tó lọ. Daddy mi, ẹ̀yà rẹ̀ wò bá kẹ́ tó máa mú lọ. Nígbà táwọn ló yé o. Kọ́ má lọ gún lójú ọ̀nà. Ẹ yẹ̀ wò lára dáadáa kẹ́ tó mú lọ. Ẹ̀yà rẹ̀ wò dáadáa.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, tẹ́ bá ń gbọ́ pé ilé ògbà ọ̀nà ògbà ní í ṣeré àràgbá wọn lọ́rọ̀ àwọn bandits lásìkò yìí ní gbogbo kọ̀rọ̀kọ́ndú ilẹ̀ Nàìjíríà, pàtàkì jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire bíi ta wà yìí. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé bí ìṣe wa kó tó tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. A máa tún dúpẹ́ o, àwọn ológun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí àwọn mẹ́ta mìíràn táwọn oníṣẹ́ láabi ajínigbé yìí tán jí gbé ní ìpínlẹ̀ Plateau, wọ́n sì ti padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àtàláfíà. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó ìpínlẹ̀ Enugu náà ti tẹ ògbólógbòó bandit méjì èyí tán da àlàáfíà ìlú náà láàmú pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn àti owó tabua èyí tí gbàgbọ́ wà pé ó ṣeé ṣe kó jẹ́ owó ìtúsílẹ̀ tán gbà lọ́wọ́ àwọn ènìyàn tán ti jí gbé. Àyànfẹ́, wọn ti ń sá lọ nílẹ̀ Yorùbá o, wọ́n ti ń sá lọ ilẹ̀ Yorùbá mìíràn báyìí o, lẹ́yìn táwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń lé àwọn bandits kúrò nínú igbó agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ ti tẹ ọ̀kan míì ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀. Ó kù díẹ̀ káàtó fún Mákindé láti máa béèrè fún ìwádìí láti ọ̀dọ̀ àjọ àgbáyé UN, ṣùgbọ́n bó bá jẹ́ pé bó ṣe fẹ́ náà nu, kò sí aburú bẹ́ẹ̀ o. Tinubu ló fèsì fún Mákindé lẹ́yìn tó sọ̀rọ̀ wípé a nílò ìwádìí kíkún lórí àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé ọ̀hún. Kò dín ní elégbòogi olóró 27 tọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti bàbá yìí ní ìpínlẹ̀ Plateau. Olúwa ọmọ ṣe, àwọn ògbólógbòó bandits mìíràn ni wọ́n ti fi kú ṣèfàjẹ́ báyìí pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí bá ṣe fìbọn fọ́ orí àwọn olórí àwọn bandits méjì ní ìpínlẹ̀ Kebbi. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà lábàdọ́gba gbogbo àti gbogbo àsìkò àlójú tẹ̀ fi wò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di íńtàyàn láàyò lórí ìkànnì ALF Yorùbá TV. Ọ̀nà nìròyìn tó bá sòdo tó sì sí bẹ́ẹ̀ tó jẹ́ òkodoro tí ò lẹ́jà àbákanú, pàtàkì jùlọ lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ àmọ́jọ pẹ̀kẹ́ lù ú. Àyànfẹ́ mọ́lá tún dúpẹ́, àdúpẹ́ fẹ́lẹ́dùmarè. Àwọn ológun ilẹ̀ yìí náà tún ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn mẹ́ta mìíràn táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ní òpópónà tó pè ní Àdúwà ní ìjọba ìbílẹ̀ Wàsé tí ń ṣe ìpínlẹ̀ Plateau òun ti dóòlà ẹ̀mí ènìyàn 11 ní láti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́ta ní ọjọ́ 11 oṣù keje ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 6 bọ̀ ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lè wípé àwọn ènìyàn náà ó ní wọ́n jí gbé ní abúlé tó pè ní Kùfáyì tí ń ṣe ìjọba ìbílẹ̀ Karim Lamido, èyí ní ìpínlẹ̀ Taraba, lásìkò tí wọ́n sì ń kó wọn lọ sí ìjọba ìbílẹ̀ Wàsé náà ṣalábàápàdé kọlógun lẹ̀ yìí tó sì jọ rọ̀jò bọ́n léra wọn lórí. Níṣẹ́ ni wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Báyìí ni wọ́n ṣe dóòlà ẹ̀mí ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta nígbà tí wọ́n sì ní àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún wọ́n ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn. Ẹjá kíkọ́ ológun lẹ̀ yìí kúṣẹ́ o, ká sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó ti ìpínlẹ̀ Enugu náà ti tẹ ògbólógbòó bandits méjì tó ń da omi àláfíà ìlú náà láàmú pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn àti owó tabua tí gbàgbọ́ wà pé ó ṣeé ṣe kó jówó ìtúsílẹ̀ tó ti gbà lọ́wọ́ àwọn ènìyàn ni. Inú igbó tó pè ní Nyi Enugu Ezike, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi ògbólógbòó bandit méjì tó pe orúkọ ẹnìkíní ní Kachala Tochukwu Abugu, ẹni ọdún 27, àti Asanya Nnamdi, ẹni ọdún 26. Ẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ wípé inú igbó tó pè ní Nyi yìí náà fi ṣe ibùgbé wọn, tá sì ṣe bẹ́ẹ̀ ya bò wọ́n lójijì níbi tí wọ́n ti gbọ́ oríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ìbọn pump action gun tó fi mọ́ ọ̀bẹ dágà àti ọta àbọn 22 pẹ̀lú owó tabua ₦239,200 lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Ètò ní ìgbàgbọ́ wà kó ṣeé ṣe kó jẹ́ owó ìtúsílẹ̀ tó ti gbà lọ́wọ́ àwọn ènìyàn èyí tí wọ́n ná ṣẹ́kù òun ló kù ní ọwọ́ wọn. Èyí wáyé ní ọjọ́ 12 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ọlọ́wọ́dán wa ẹja rí bí nǹkan ṣe lọ.
Where is ammunition?
Ammunition, inside the bag. Ammunition
Sam, the ammunition, the how many packet you know how many packet you know from?
Ị na-afụ ihe mba jụ anyị ụlọ afọ.
Sir, my friend, I don't speak to you. I speak to, so I call somebody's name, I speak to you.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó túbọ̀ mọ́ bá a tú àṣírí àwọn oníṣẹ́ láabi síta o. Àyànfẹ́ wọn ti ń sá lọ ilẹ̀ Yorùbá mìíràn báyìí o, lẹ́yìn táwọn ẹ̀ṣọ́ aláàbò ti lé àwọn bandits kúrò nínú igbó tó wà lágbègbè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ ti tẹ ọ̀kan báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò tó ń bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ látò ti forí mù sí ìpínlẹ̀ ọ̀hún. Látìgbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tá a ti rí àwọn ọlọ́pàá, ikọ̀ Àmọ̀tẹ́kùn tó fi mọ́ ìrú ẹkùn èyí tí olóyè ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho ṣàtúnṣe ìdásílẹ̀ rẹ̀, èyí tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lé àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits tó fẹ́ máa domi àláfíà ilẹ̀ káàrọ̀ àjíire láàmú, níṣe ni ọwọ́ ti ń ba gbogbo wọn níkọ̀ọ̀kan èjèèjì yìí, pàtàkì jùlọ láti ìgbà tí a ti gba àṣeyọrí nípa ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ èyí tí wọ́n jí gbé. Níṣe ni nǹkan fararọ fáwọn bandits mọ́ ní ilẹ̀ Yorùbá báyìí, nínú ètò sì ti mú kí ó kálukú wọn ká máa sá kúrò ní gbogbo agbègbè tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń fi ara síkò sí. Àmọ́ báyìí, ìta tó fi kọrin ọpẹ́ míì ó ní bí ọwọ́ ṣe ba ìkan ní ara àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní agbègbè tá pè ní ìlú tá pè ní Gbọ̀ngán, ìjọba ìbílẹ̀ Ayédáadé tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí láàárọ̀ kùtù àná ọjọ́ 13 oṣù keje ọdún tá a wà yìí, níbi tá ti ní oríṣiríṣi ohun ìjà olóró náà bá lọ́wọ́ tiẹ̀ náà, tá sì fọ̀rọ̀ wá lẹ́nu wò ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ. Ó ní kò mọ ètò ń ṣe àfihàn wípé ara àwọn oníṣẹ́ láabi tá sá kúrò ní agbègbè tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wọnú ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn agbègbè míì nílẹ̀ Yorùbá, ó lọ́wọ́ pálábá wọn ti ṣẹ́gi báyìí nílẹ̀ tá sì ti fi páńpẹ́ òfin mú wọn níkọ̀ọ̀kan èjèèjì.
Ẹ̀yà rẹ̀ wò kó tó lọ. Àti ìyá kankan wò lára ẹ̀yà rẹ̀ wò kó tó lọ. Daddy mi, ẹ̀yà rẹ̀ wò bá kẹ́ tó máa mú lọ. Nígbà táwa ló yé o. Kọ́ má lọ gún lójú ọ̀nà. Ẹ yẹ̀ wò lára dáadáa kẹ́ tó mú lọ. Ẹ̀yà rẹ̀ wò dáadáa. Ẹ yẹ̀ wò dáadáa.
Ó kù díẹ̀ káàtó fún Mákindé láti máa béèrè fún ìwádìí láti ọ̀dọ̀ àjọ àgbáyé UN, ṣùgbọ́n bó bá jẹ́ pé bó ṣe fẹ́ náà ni, kò sí aburú níbẹ̀ o. Tinubu ló fèsì fún Mákindé lẹ́yìn tó sọ̀rọ̀ pé a nílò ìwádìí kíkún nípa ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán gba ìtúsílẹ̀ wọn láìpẹ́ yìí. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, oní ó sọ ọ̀rọ̀ ìta gbangba ọ̀hún lásìkò tó kí àwọn ènìyàn tó gba ìtúsílẹ̀ wọn kalẹ̀, èèyàn àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó jí gbé níjọba ìbílẹ̀ Oríire, tó kí wọn káàbọ̀ ní àná òde yìí, àti bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí ìmoore hàn sáwọn ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi ẹ̀mí wọn lélẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ èyí táwọn náà fi ẹ̀mí ara wọn lélẹ̀ fún àlàáfíà àti ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Níṣe ni onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló lu gbogbo àwọn ènìyàn náà tó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, pàtàkì jùlọ gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Níṣẹ́ ló tún wá parí ọ̀rọ̀ rẹ̀ wípé ṣùgbọ́n bí nǹkan yìí ṣe ṣẹlẹ̀ o, a gbọ́dọ̀ tó ṣe bẹ́ẹ̀ ká káwọ́ gbéra, a tún gbọ́dọ̀ mójútó ètò ààbò wa dáadáa ju ti àtẹ̀yìnwá lọ ni. Bẹ́ẹ̀ sì ló ń pè fún ìwádìí kíkún láti ọ̀dọ̀ àwọn àjọ àgbáyé gẹ́gẹ́ bí UN àtàwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n láti bá wa ṣe ìwádìí lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àti bí wọ́n ṣe gba ìtúsílẹ̀ wọn. Ó ní àkànlè dáwọ́ káwa máa ṣe bẹ́ẹ̀, àkànlè dákẹ́ káwa ṣe bẹ́ẹ̀ sọ wípé wọ́n ti gba ìtúsílẹ̀ ká sì kúrò ní orí rẹ̀. Àmọ́ lẹ́yìn tó sọ̀rọ̀ ọ̀hún tán, níṣe ni iléeṣẹ́ ààrẹ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, ló wá fi ohùn léde lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn Punch. Ibẹ̀ ló sọ nímọ̀ wípé ó kù díẹ̀ káàtó jàre fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí wípé kí àjọ àgbáyé ká máa bá wa ṣe ìwádìí lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn náà. Ó ní ṣètò ni pé Ṣèyí Mákindé òun náà ti ń díje du ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, sọ̀rọ̀ wá ní kó máa sọ gbogbo nǹkan ní kó máa ṣe gbogbo nǹkan pẹ̀lú òṣèlú. Oníṣẹ́ tó dáa ni pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bá ṣe wà ní àtìmọ́lé àti àhámọ́ àwọn oníṣẹ́ láabi fún odidi ọjọ́ 66 tí wọ́n ti lò lákàtà wọn. Bákan náà ló tún sọ nígbà pé ebọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun ilẹ̀ yìí àtàwọn ìjọ àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n ti ṣe àlàyé lórí bí wọ́n ṣe gba ìtúsílẹ̀ àwọn ènìyàn náà. Ó ní tí Ṣèyí Mákindé tó bá jẹ́ pé bó ṣe fẹ́ náà nu, kò sí aburú níbẹ̀ o, tó bá jẹ́ pé kò fi ọkàn tán ìjọba àpapọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún pàwọn lọ́wọ́ kankan nínú rẹ̀. Ó ní kó fòókè kó nìṣó, àwọn náà wà pẹ̀lú rẹ̀ láti ṣe ìwádìí kíkún lórí ìjínigbé àti ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Ǹjẹ́ kí lójú wòye tẹ̀yìn náà lórí ìkànnì ALF Yorùbá TV tẹ̀ wá yìí? Ẹjá pàdé lábala àríwísí. Ẹ má bínú lórí fọ́nrán tá a kọ́kọ́ gbé jáde wípé a ṣe àlàyé kíkún lórí rẹ̀. Ìdí abájọ náà sì yé tá a fi ṣe bẹ́ẹ̀ fi sínú ìròyìn ti àkókò yìí kó lè máa ṣe àlàyé lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ èyí tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé. Kò dín ní elégbògi olóró 37 tọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti bàbá yìí ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Enduring Peace, àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Plateau lọ́jọ́ 12 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 5:30 òní wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn agbègbè tí wọ́n mọ̀ pé àwọn oníṣẹ́ láabi afurasí ọ̀hún wọ́n fi ṣe ibùgbé wọn, gẹ́gẹ́ bí agbègbè tó pè ní Yanshanu, Dutse Uku àti ọjà tó pè ní Faringada tó jẹ́ ọjà tìmáàtì ní ìpínlẹ̀ Plateau. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fipá pé òfin máwọn elégbògi olóró ọ̀hún 37, 27, pẹ̀lú oríṣiríṣi egbògi olóró lọ́wọ́ wọn, ètí wọ́n ní òní wọ́n ń lò láti fi máa wùwàkuwà ní agbègbè ní ìpínlẹ̀ Plateau náà. Àyànfẹ́ Olúwa ọṣẹ àtúndúpẹ́ àdúpẹ́ pé òkun fẹlẹ́dùmarè adániwáyé wípé àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits dínkù níkọ̀ọ̀kan èjèèjì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ẹ wá wo bí wọ́n ṣe fi ìbọn forí ògbólógbòó àwọn bandits méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́jà aṣáájú fáwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú ìkọlù alágbára tán ṣe ní ìpínlẹ̀ Kebbi. Lánàá náà ní àbíbí ọjọ́ 2 kan báyìí la mú ìròyìn wá nípa ìṣẹ́gun tí olórí àwọn báńdíìtì tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kàchàlà Yẹ́lò Sanni tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa tán sì wó òkú rẹ̀ túrúrú nínú ẹ̀lẹ́. Ètò àṣẹ àfihàn rẹ̀ fẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa tó jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìròyìn tá a ti gbé jáde ọ̀hún. Ìtinú wa tó dùn sí lásìkò yìí ni wípé a tó ti rí ìròyìn ayọ̀ mi gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú bọ́n ṣe ṣe náà lẹ̀ wípé olórí àwọn báńdíìtì méjì náà ti ṣekú pa báyìí tí òkú wọn sì ti já sílẹ̀ jálajàla lẹ́yìn tí kólógun ilẹ̀ yìí tán ṣe ìkọlù sí wọn lábúlé tán pè ní Mokurata, ìjọba ìbílẹ̀ Danko Wasagu tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, èyí tó wáyé lánàá ọjọ́ 13 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe náà lẹ̀ wípé àwọn olórí àwọn báńdíìtì méjì tán síwájú ìkọlù tá fẹ́ ṣe sáwọn aráàlú nínú ìlú náà ó ní wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa tán fi ikú ṣe ìfàjẹ pẹ̀lú bá ṣe fi ìbọn já ọrùn ọ̀kan nínú wọn tí ìbọn sì já ìjàgbọ́n rẹ̀ tí ìbọn tó fọ́ orí ìkejì dànù nínú ìkọlù alágbára tí kólógun lẹ̀ yìí èyí tí wọ́n ṣe sí wọn náà. Níṣẹ́ la ní àwòrán òkú àwọn méjèèjì dání wọ́n ṣe sùn gbalaja sínú àgbàrá ẹ̀jẹ̀ lẹ́yìn tí ìbọn gba ọpọlọ wọn kọjá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé ká lè ṣàfihàn rẹ̀ fún wa lórí ìkànnì YouTube ká má bàa bá wa wí yìí ṣe ti gbéraga o. Ẹ ti mọ̀ wá pẹ̀lú eléyìí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp níbi tá a ti mọ̀ ṣe bẹ́ẹ̀ fi ránṣẹ́ sí yín tẹ́ẹ̀rí òkú àwọn oníṣẹ́ láabi méjèèjì ọ̀hún báwọn náà tún ṣe kú ní wọ́n ṣe kú bí ajá ṣe ń kú tòun tògbóró ní ìpínlẹ̀ Kebbi. Adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ àwọn ológun ilẹ̀ yìí àtọlọ́run Elédùmarè adániwáyé tó fún wọn ní àṣeyọrí sí. Ọ̀kadà àtàgbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi òun náà lẹ́ ń wò lójú mọ̀máwòrán wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ rí fọ́nrán rẹ̀ bí wọ́n ṣe sọ, ẹ̀já pàdé lábala, ẹ̀já pàdé lórí ìkànnì WhatsApp. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀fẹ̀ lóní kọjá ìpín ìpéjú mo fi lè kí oníyàn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀yin náà ẹṣẹ́ ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú eré àtayọ̀ látijọ́ máa fi pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ bá wa comment, ẹ sì bá wa share rẹ̀ lópin ìgbà tẹ́ ti rí àrídìbò wípé gbogbo ìròyìn tá à ń gbé jáde débẹ̀ confirm òkodoro tí ò lẹ́jà bákan nínú ni. Fún ìdí èyí, ẹja máa share rẹ̀ káàkiri àwọn àyè tó yẹ kó máa dé. Elédùmarè yóò sì mọ̀nà wá lọ́wọ́. Á kí gbogbo àwọn tí wọ́n náwó sí wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ kún wa lọ́wọ́ lórí ìtàyàn láàyò yìí. Elédùmarè ò ní gbọ́n ẹnìkọ̀ọ̀kan wa nípa. Ẹ̀yin tí Elédùmarè náà bá sì bùkún, ẹ bùkún wa. A nílò ìrànlọ́wọ́ jù báyìí lọ. Èdùmarè yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ó dàbọ̀.
Samu yau insha Allahu. Eh, kun ga dai irin abun da muka samu, kun gan su nan. Eh, a nan Kunci insha Allah mun ƙara.
Kai masu hari insha Allah, kuma muna nan kan bakanmu. Yau Laraba insha Allah za mu fara kai masu hari. Eh, muna nan kan bakanmu kuma ba daina mun kai ba insha Allah. Kawai mu dai in dai ba su daina ba, to ba za mu daina ba insha Allah. Ko da za su ƙara mana da kwana, insha Allah muna nan kan bakanmu, za mu yi bakin ƙoƙarinmu insha Allah. Eh, mu da Allah muka dogara, ba da wani banga ba. Eh, kawai da Allah muka dogara, ba ruwanmu da wanda ba ruwan shi. Kawai da za mu yi tsakaninmu da Allah.
ALF Yorùbá TV.